Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ìyá kan, ẹ̀yin ìyá, ó lè má jẹ́ gbogbo ẹ̀yin ìyá o, bọ̀ ó kọ́mọ̀ láàrin ẹ̀yin ìyá. Kí ló dé tẹ máa ń sọ àwọn àkọ́bí yín di Jésù ẹlẹ́ẹ̀kejì? Kí ló dé tẹ máa ń sọ àwọn àkọ́bí yín di olùgbàlà aráyé àbí olùgbàlà fún àwọn àbúrò? Kí ló dé tẹ máa ń sọ àwọn àkọ́bí yín di ẹni tó wá kó ẹ̀ṣẹ̀ àwọn àbúrò wọn lọ? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá ti fi àwọn ìwà yìí dá wàhálà lẹ̀ láàárín àkọ́bí àti àwọn ọmọ yín tó kù. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fi àwọn ìwà yìí bà ayé àwọn àkọ́bí ọmọ yín jẹ́, pàápàá tí àwọn àkọ́bí ọmọ yín bá jẹ́ obìnrin. Kí làwọn àkọ́bí ọmọ yín, pàápàá tó bá jẹ́ obìnrin, kí ló máa ń ṣe fún yín náà? Èyí tó bá jẹ́ ọkùnrin, tó jẹ́ àwọn àbúrò àbí tó jẹ́ àwọn àkọ́bí lọ́kùnrin, ẹ máa ń bayé wọn jẹ́ náà. Tó bá jẹ́ láti bẹ̀, tó bá jẹ́ àwọn àkọ́bí ọmọ yín obìnrin, látara ìwà yìí náà lẹ máa mọ̀ wípé wọ́n ń jìyà nílé ọkọ, ṣùgbọ́n ẹ máa sọ pé kán ṣáà máa forí tì í, nítorí ìwà yẹn láti kékeré lẹ ti ní ìwà yẹn sí àwọn ọmọ yín obìnrin, àwọn àkọ́bí yín. Kí ló dé? Ẹ ní àwọn àkọ́bí yín, ẹ ní àwọn bẹ́ẹ̀rẹ̀ ni wọ́n torí wọ́n jóbìnrin. Àwọn ọmọkùnrin yóò bá jẹ́ last born, ẹ láwọn ní Dáúdù. Tó bá kan ibi kí nǹkan re kó kàn wọ́n tó ti yẹ kí wọ́n ṣe ẹ̀gbọ́n, ẹ ní pẹ́pẹ́sẹ́ kan àwọn ọmọ yín obìnrin wọ́n ti wà nílé ọkọ, orúkọ ọkọ wọn náà ń jẹ́, ẹ ní àwọn ní bẹ́ẹ̀rẹ̀, wọn lẹ́nu ọ̀rọ̀. Kò bá jẹ́ last born ní ọ̀ẹ́ àkọ́bí lọ́kùnrin, ẹ lóun ní Dáúdù, ẹ lóun ní baálé ilé, òun ló lè sọ̀rọ̀, òun ló lẹ́tọ̀ọ́. Tó bá di nǹkan tó máa fún àwọn àkọ́bí ọmọ yín ní obìnrin, àwọn àkọ́bí ọmọ yín obìnrin ní nǹkan nírọ̀rùn àbí ìtùnú, ẹ máa sọ wípé no, ẹ ní jẹ́ kí wọ́n ṣe, ẹ ní jẹ́ kó kàn wọ́n. Tó bá máa kàn wọ́n gan, ẹ ní jẹ́ kó kàn wọ́n tààrà. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọmọ yín ọkùnrin ni tí kì í ṣe àkọ́bí, ẹ kọ̀ láti kó gbogbo ìgbésí ayé fún wọn. Ẹ máa sọ pé àwọn obìnrin, àkọ́bí yín obìnrin, òun ló dáràn. Èyí tó bá jẹ́ ọkùnrin tó jẹ́ Dáúdù yín, bó tiẹ̀ jẹ́ last born, àtìgbà tó ti ní girlfriend lọ́nà lẹ́tí máa bá fẹ́, lẹ́tí máa ṣọ lọ́wọ́ ṣọ lẹ́sẹ̀. Kódà yìí tó bá ti wà ní tó ti níyàwó ńlé, ẹ̀yin àtìyàwó ẹ̀ lẹ́jọ́ máa ṣe ilé ọkọ. Yìí tẹ́ máa fi ń báyé wọn jẹ́ ni pé ẹ lè má jẹ́ kóbìnrin kankan kó gbé nílé wọn. Kò sóbìnrin tán tí irú wọn máa fẹ́ tó máa tẹ́ yín lọ́rùn. Ẹ máa encourage wọn láti pààrọ̀ ìyàwó ni. Ẹ máa ní kí wọ́n lọ, kí wọ́n lọ. Tíyàwó bá ṣe ní kó jẹ́ kó máa lọ, ẹ máa bá wọn ṣorogún ní àwọn ọmọ yín lọ́kùnrin. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin ni, kó máa kú sílé ọkọ yẹn lákọ̀ọ́bí obìnrin, ẹ ní kó jókòó síbẹ̀. Ẹ máa fi àwọn àkọ́bí ọmọ yín lóbìnrin, ẹ máa fi wọ́n kẹ́ àwọn ọmọ tó kù, pàápàá tí wọ́n bá jẹ́ ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ kọ̀ láti pààrọ̀ ògo. Tó bá jẹ́ ọmọ yín obìnrin ló lógo tó jákọ̀bí, níbi tó ka yín lára dé, ẹ kọ̀. Ẹ máa wíṣẹ̀ nínú yín pé kí ló dé tí òun ṣe Dáúdù yín ló nírú ìràwọ̀ báyìí, ló nírú ògo báyìí, tó máa ń sún àwọn ìyá mi láti lọ pààrọ̀ ògo, láti lọ pààrọ̀ kádàrá ọmọ ẹ̀ àkọ́bí lóbìnrin àbí ọmọ ẹ̀ lóbìnrin, á lọ gbé fún Dáúdù ẹ̀, á ní bẹ́ẹ̀rẹ̀ ni. Bọ́n bá ń sọ̀rọ̀ nínú fámìlì, ẹ ní ọmọ yín obìnrin, ẹ ní àkọ́bí, ẹ ní bẹ́ẹ̀rẹ̀ ni, ẹ ní kò lẹ́nu ọ̀rọ̀, ẹ ló ti wà nílé ọkọ ẹ̀. Ẹ ní èyí tó jẹ́ last born tó jòun làkọ́bí lọ́kùnrin, ẹ lóun ní Dáúdù, òun ló lẹ́nu ọ̀rọ̀. Mẹ́wàá tẹ́ bá níṣòro, àkọ́bí ọmọ yín lóbìnrin lẹ máa pè ló máa forí fa. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé nǹkan ọ̀rọ̀ ọ̀rùn, ọmọ yín tẹ́ pè ní Dáúdù, ó lè jẹ́ last born lọ́kùnrin tó jẹ́ àkọ́bí yín lọ́kùnrin, òun lẹ máa pè wá pé kó wá jọrọ̀, kó wá jọlá. Ẹ tiẹ̀ tún máa fi ọmọ yín tó jẹ́ àkọ́bí lóbìnrin, ẹ tún máa fi kẹ́ àwọn ọmọ tó kù lọ́kùnrin. Gbogbo bùkátà ẹ ní kí àkọ́bí ọmọ yín òun ló máa gbé. Kí làwọn àkọ́bí ṣe fún yín gan? Àwọn ìwà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá ti fi dá wàhálà lẹ̀, ẹ ti fi bẹ̀yìn ayé, ẹ ti fi bẹ̀yìn yín jẹ́ láìkú. Tí kì bá ń ṣe ọmọ àkọ́bí tó ní ẹ̀mí Ọlọ́run nínú, àbí tó mọ̀ wípé ìyá yìí máa lọ, máa fi wálẹ̀, tá tètè jára ìgbà, àbí tá tètè máa ṣàtúnṣe tí ò ní gbà fún yín, ẹ máa ti balẹ̀ jẹ́ kẹ́ tó lọ, ẹ máa ti fi ọ̀tá sílẹ̀ látàrí ìwà tẹ́ ń wù sí àkọ́bí, pàápàá tó bá jẹ́ obìnrin. Irú ìfẹ́ tẹ́ máa ṣáwà àkọ́bí yín lọ́kùnrin àbí àwọn àbúrò àkọ́bí yín obìnrin, èyí tó jẹ́ obìnrin kò ní rí gbà lọ́wọ́ yín. Bó bá máa make decision nínú ilé tó máa pè ẹ̀, ẹ̀ lóò ní bẹ́ẹ̀rẹ̀.
Ẹni kò lẹ́nu ọ̀rọ̀, ẹni ọ̀rọ̀ tí Dáúdù bá ti sọ òun lábẹ́ gé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ bùkátà, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ nǹkan tó máa pay tó tí kò ní, tí ò ní benefit àkọ́bí yín tẹ́ pè ní bẹ́ẹ̀rẹ̀, tó jẹ́ pé ó máa dá bùkátà sí, ẹ máa pe àkọ́bí yín yẹn tẹ́ ní kò lẹ́nu ọ̀rọ̀ pé nǹkan ni Dáúdù ti wà nílé ọkọ ẹ̀, òun lẹ máa pè, òun ló máa carry the huge part of the responsibilities. Kí ló dé tó ṣe jẹ́ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá lẹ ti fi ìwà yìí, lẹ ti fi dá wàhálà lẹ̀ sáàárín àwọn ọmọ yín kẹ́ tó kú. Ọ̀pọ̀lọpọ̀ yín ti fi ìwà yìí, ẹ ti fi ba ilẹ̀ jẹ́ kẹ́ tó kú. Ẹ máa sọ àkọ́bí ọmọ yín, pàápàá lóbìnrin, ẹ máa sọ wọ́n di Jésù ẹlẹ́kejì tó wá kó gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ. Òun lẹ máa jẹ́ kó ru ẹ̀bi, òun lẹ máa jẹ́ kó ru bùkátà, òun lẹ máa jẹ́ kó ru nǹkan tó bá ti jẹ́ pé kò sí ìtura ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tó bá máa tù ú lára, ẹ máa sọ fún pé ṣèbí ìwọ lẹ̀gbọ́n, ò dẹ̀ ṣàgbà, ò dẹ̀ ṣàgbà fún àwọn àbúrò ẹ̀, ìwọ lẹ̀gbọ́n, ò dẹ̀ ṣàgbà. Even tó bá ní lára, tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹni tó jàjà lówó, ayé ẹ̀ ti bàjẹ́, tí ẹ ti bá, torí bùkátà lẹ máa fi pa. Ẹ dẹ̀ fi bùkátà tó yẹ kẹ́ ẹ pín láàárín àwọn ọmọ mẹ́fà, ẹ gbé lé orí àkọ́bí nìkan lóbìnrin, pàápàá especially tó bá jẹ́ obìnrin. Ọ̀ tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ ọkùnrin, ẹ máa ba ayé ẹ̀ jẹ́, ẹ̀ ní jẹ́ kóbìnrin kó jókòó nínú ilé ẹ̀. Kò sóbìnrin tó máa mú wá tó máa da lójú yín. Ẹ máa bá gbé lé ọ, ẹ máa bá gbé, ẹ̀yin gan lẹ máa jẹ́ ìyálé nínú ilé, nínú matrimonial home ẹ̀. Ẹ máa bá ìyàwó ẹ̀ ṣorogún. Ẹ ní fẹ́ rí yà, kò sí bí ìyàwó ẹ̀ ṣe mọ́rìn, ẹ ní kò dáa. Ṣùgbọ́n tó bá jẹ́ àkọ́bí lóbìnrin àbí àkọ́bí yín obìnrin, ẹ tiẹ̀ bó bá lóun ń jìyà kó máa kégbe yá aláwù yá àyàsẹ̀, ẹ máa sọ fún pé ilé ọkọ ọmọ ẹni lọmọ ẹni gbé. Bí ẹ̀mí ẹ̀ ń bọ́ gan, ẹ máa sọ fún yín pé no, ó láti lọ forítì. Irọ́ tẹ́ ẹ máa máa pa fún ní pé kó forítì nítorí ọmọ, kó forítì nítorí ọmọ. And the same ìyà tí àwọn tí ò ń ṣe àkọ́bí yín tó ń jẹ́ ọkùnrin tẹ́ ẹ pè ní Dáúdù yín, ẹ ní jẹ́ kó ta mọ́ ọmọ yín ọkùnrin, ẹ máa bá léyàwó ẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ọmọ yín tó jẹ́ àkọ́bí lóbìnrin, ẹ nígbà kó fi lé ọkọ ẹ̀ lẹ̀ nígbà even tó bá ń jẹ̀yà. Kí ló dé tó rí bẹ́ẹ̀? Kí ló dé tẹ̀ kí làwọn ọmọ àkọ́bí gbà lọ́wọ́ yín, tó bá pàápàá tó bá jẹ́ obìnrin? Kí ló fi ṣe yín? Kí ló dé tẹ máa ń fi ọmọ àkọ́bí tẹ máa fi ń kẹ́ àwọn ọmọ tó kù? Kí ló dé tẹ pé nǹkan tó bá bùkátà tó bá kan àwọn ọmọ mẹ́fà, ẹ máa ṣí lórí àkọ́bí nìkan, pàápàá tó bá lówó? Ẹ máa jẹ́ kí ọmọ àkọ́bí yín kó ru ẹ̀ṣẹ̀ aráyé, kó ru wàhálà àti ìdààmú àwọn àbúrò ẹ̀. Ṣùgbọ́n tí òun nìkan bá nídààmú, ẹ dáadáa, ẹ ní ever sọ fún encourage àwọn àbúrò ẹ̀ pé kí wọ́n support ẹ̀. Ṣe lè máa sọ pé ìwọ làgbà, àgbà ló máa ń gbà, ìwọ làgbà, ìwọ ni kò ṣàgbà. Bọ́n pín nǹkan gan, kàkà tí àkọ́bí yẹn bá jẹ́ obìnrin, ó ti dáràn, ẹni ó ti wà nílé ọkọ ẹ̀, ẹni àwọn Dáúdù ló sì ń jórúkọ bàbá wọn, kò jórúkọ bàbá wọn mọ́. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀yin ìyá yìí? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti fi ìwà yìí, lẹ ti fi balẹ̀ ayé yín jẹ́, ẹ ti fi bọ̀run yín jẹ́, ẹ ti fi bàtúbọ̀tán yín jẹ́, ẹ ti fi dá wàhálà lẹ̀kẹ́ tó lọ. Wàhálà tẹ bá wá dálẹ̀ yẹn, ẹ níyanjú ẹ̀kẹ́ tó lọ o, á wá máa ràn láti generation to generation. Ọmọ àkọ́bí àti ọmọ àbúrò, wọn ò ní lè, wọn tiẹ̀ ní mọ́ra wọn débi tó máa ṣọ̀rẹ́. Ọmọ àkọ́bí ò ní trust àwọn àbúrò ẹ̀, kò ní lè fi àwọn ọmọ trust ẹ̀, trust àwọn àbúrò ẹ̀. Àbúrò náà ò ní trust àkọ́bí nítorí wàhálà tẹ́ ti dálẹ̀ tó ti jẹ́ kí wọ́n máa ní ara wọn sínú. Ẹ máa fún wọn ní impression wípé ẹ fẹ́ ọmọ kan ju ìkan lọ. Ẹ máa fún wọn ní impression wípé àkọ́bí ló ṣayé wá, àkọ́bí ló dáràn, pàápàá tó bá jóbìnrin. Ẹ máa ní bẹ́ẹ̀rẹ̀ yín ní Dáúdù ló lè make decision. Ṣùgbọ́n when it comes to money, when it comes to bùkátà, ẹ ní sọ pé bẹ́ẹ̀rẹ̀ ni. Tí n bá rí, mi ò kí ń sọ. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ yíwà padà torí ẹ̀ ń ba àtúbọ̀tán yín jẹ́. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ yíwà padà torí ẹ̀ ń ba ọjọ́ alẹ́ yín jẹ́. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ ń ba generation, ẹ̀ ń ba ìdílé yín jẹ́. Ẹ̀ ń create a vicious circle of hatred tó yẹ pé kò ní parẹ́, ó máa máa lọ from generation to generation ni. Torí wípé ìfẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ máa fi ń wọ̀n fún àwọn ọmọ yín ọkùnrin, pàápàá tí ò kí tó jẹ́ àwọn àbúrò, ẹ kì í ní sí àwọn ọmọ yín àkọ́bí, pàápàá tó bá jẹ́ obìnrin. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ṣé ẹ̀ ń jowú pé ẹjọ́ jóbìnrin ni? Ṣé ẹ̀ ń wò wípé ìyà tẹ̀yin náà jẹ nílé ọkọ, ó yẹ káwọn náà jẹ ni? Ṣebí wọ́n sọ wípé èèyàn máa ń gbàdúrà pé Ibi ayé tóun ò jẹ́ kí ìrù ẹ̀dín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá yìí, ẹ kí ẹ nínú yín, ẹ máa ń rò bóyá ẹ dẹ̀ máa sọ, ẹ̀yin lẹ máa ṣépè jù pé tí n bá ní ibi sí ẹ kíní kan ibi ni. Nígbà tẹ bá ń wíṣà àkọ́bí yín, tẹ́ pé nǹkan tó bá le tó bá le lẹ máa ń fẹ́ kó torí bọ̀. Ẹ máa ń fẹ́ kó jẹ́ olùgbàlà fáwọn àbúrò ẹ̀ tó kù. Ẹ máa ń fẹ́ jẹ́ kó jẹ́ agbọ́ bùkátà. Ẹ máa kó gbogbo stress àwọn àbúrò ẹ máa kó lé lórí. Gbogbo nǹkan tó bá máa fún ní ìrọ̀rùn, tó bá máa fún àwọn àbúrò ẹ̀ ní difficulty, ẹ máa lé, ẹ máa gbé sórí ọmọ àkọ́bí. Ẹ jẹ́ kó àkọ́bí á máa swim, kò kàn yín, á máa swim nínú wàhálà, nínú kínní. Ẹ máa lóhun làgbà. Tó bá lọ jẹ́ obìnrin, ẹ lóhun ní bẹ̀rẹ̀, ẹ ní kò lẹ́nu ọ̀rọ̀, ẹ ní Dáúdù ló lẹ́nu ọ̀rọ̀. Dáúdù yín tó dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ náà, ọwọ́ ẹ lè má tẹnu. Dáúdù yín tó lẹ́nu ọ̀rọ̀ náà, ó lè má já mọ́ nǹkan kan láyé. Èyí tó jẹ́ bẹ̀rẹ̀ tó lọ ń gbé lọ́wọ́ sókè, ẹ ní fẹ́ recognize ẹ̀ láéláé torí pé ó jàkọ́bí àbí ó jẹ́ obìnrin. Ẹ wá máa fi máa kẹ́ àwọn ọmọ tó kù. Ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ yíwà padà. Ẹ ń ba ọjọ́ alẹ́ yín jẹ́, ẹ ń ba àtúbọ̀tán yín jẹ́. Àwọn àkọ́bí nínú wọn ò ní ṣàdúrà fún yín. Àwọn àkọ́bí nínú wọn ò ní náání yín. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn àkọ́bí tí ò bá lẹ́mìí Ọlọ́run nú, ntẹ́ fílẹ̀ yẹn á máa ràn lọ, ràn lọ, ràn lọ from generation to generation ni. Tí ò bá lẹ́mìí Ọlọ́run nú, tí àkọ́bí ò bá ní agídí kó gbára ẹ̀ lẹ̀ lọ́wọ́ yín, ẹ kì í tù kánná lẹ́yìn ọrùn ẹ̀. Ẹ kì í treat wọn pé wọ́n ti dàgbà. Ẹ fẹ́ máa make decision fún wọn n tí ẹ ò lè bá àwọn àbúrò dánwò, ẹ máa fẹ́ máa bá àkọ́bí dánwò. Nǹkan tẹ́ ẹ lè bá wọn ṣe, ẹ máa fẹ́ máa bá wọn ṣe. Ẹ fẹ́ máa lo ipò èmi ni mo gbé ẹ sínú, èmi ni mo gbé ẹ sórí. Wá gbọ́, ìwọ ọ̀rẹ́ mi, ìwọ tó ń go through yẹn, ó jẹ́ yá lọ gbára ẹ lẹ̀ lọ́wọ́ ìyá. Ìyá ni. Tó bá ní ìyá tó ń ṣerú ẹ̀ ní tó pa yín pọ̀ ni pé máa tọ́jú ẹ̀, máa fún lówó oúnjẹ, máa ṣe gẹ́gẹ́ bí ìyá bò. Má jẹ́ kí ìyá kankan telegard life ẹ̀. Má jẹ́ kí ìyá kankan gbé bùkátà àwọn àbúrò ẹ̀ lé ẹ lórí. Ní tó bá jọ kàn yín, ó jọ kàn yín ni. Bùkátà tó bá jọ kàn yín, ẹ pín dọ́gbadọ́gba. Má jẹ́ kí wọ́n sọ wípé ìwọ làkọ́bí. Tó bá ti di ọ̀rọ̀ bùkátà, tó bá ti di ọ̀rọ̀ ibi tó le, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ ìrọ̀rùn, wọ́n á ní kó ṣàgbà, wọ́n á ní wọ làgbà, wọ́n á ní kó ṣàgbà. Ẹ̀yin ìyá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tẹ́ bá lọ bá ọmọ tí ò lẹ́mìí Ọlọ́run nínú, ẹ máa bà àtúbọ̀tán yín jẹ́. Tẹ́ bá dẹ̀ lọ ń ṣe láti kékeré, kì í jẹ́ kí àwọn àkọ́bí lọ́pọ̀lọpọ̀ gbà kí wọ́n fẹ́ràn àwọn òbí wọn. Àwọn ọkùnrin ò kí ń sábà ṣe, àwọn obìnrin ní ìwà burúkú ìwà lọ́wọ́ wọn. Gbogbo ìyá lè má máa ṣe, but 85% ìyá òun ló ń ṣerú ẹ̀. Kí làwọn àkọ́bí ṣe fún yín? Ẹ lọ yíwà padà. Ọmọ lọmọ ń jẹ́. Bẹ́ẹ̀rẹ̀ ní Dáúdù ni ó ti lọ́lé ọkọ, ó ti pààrọ̀ orúkọ, kó forí tì. Ṣùgbọ́n tó bá jọmọ yín ọkùnrin, ẹ bá léyàwó ẹ̀ síta. Pàápàá ẹ ní fẹ́ jẹ́ kíyàwó yẹn kó tiẹ̀ dúró, ẹ máa bá a ṣorogún. Àmọ́ ọbọ yín obìnrin ló lè lọ máa jẹ ìyáálé ọkọ. Ẹ lọ yíwà padà. Gbogbo àwọn obìnrin tí wọ́n bá dẹ̀ ṣe rẹ̀ tó ń go through ẹ, ẹ lọ put feet yín. Má fokò mi dáná. Ọjọ́ kan là ń kàn. Bó bá kọ wájú sí ẹ kó tá, bó kẹ̀yìn sí ẹ kó tá, bó bá kù wọ nìkan kó tèrò ẹ̀rọ rẹ̀ pa. Nítorí tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Àwọn ìyá yìí máa lọ, wọ́n máa fi ẹ́ lẹ̀. Ìwọ ni kó dira ẹ mú, ìwọ dẹ̀ ni kó tó ilé ẹ. Má jẹ́ kí ìyá kankan bẹ́ẹ̀ tó ilé ẹ, torí wàhálà tẹ̀ ń dálẹ̀, agbára yín ò ní ká nígbà tẹ́ bá ti lọ tán. Pàápàá tẹ́ bá lọ ní ọmọ tó lágídí, á fi eyín yẹn á fi gé àwọn àbúrò ẹ̀ jẹ, torí pé ẹ̀yin tẹ́ jẹ́ olùgbèjà, tẹ́ sọ di Jésù ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sí láyé mọ́. Ẹ lọ yíwà padà. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. And gbogbo ẹ̀yin tẹ́ ń sanwó Danabit sínú àkáǹtì mi, ẹ jọ̀ọ́, ẹ pè Danabit, ẹ máa sanwó yẹn fún àkáǹtì yẹn ní issue nsìn tí mo ní láti yanjú. Ẹ lọ, ẹ sì máa pè ná kẹ́ ẹ máa san owó ilẹ̀ fún Danabit direct. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ káàárọ̀.